Àwọn dáadáa nínú àwọn òkú lọ́ni, mo bẹ̀rẹ̀ pé kí wọ́n jọ foríjì mi. Lẹ́rẹ̀ẹ́rẹ́ ni wa ṣèyí wa àbá òkúta gidi àti wàá bẹ̀wọ̀lé náà. Ẹ jọ, ẹ má ẹ foríjì mi, ẹ foríjì mi. Ọlọ́run tó ń ṣe, Ọlọ́run sì dáadáa fún yín. Ṣèyí wa làbí wọn ò sí bí wọ́n ẹlẹ́dàá wọn wà mí. Mo bẹ̀ àwọn lọ́ọ̀yà, mo bẹ̀ àwọn kó wọ́n bínú.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Mo bẹ̀ gbogbo ìgbọ́ kọ́kọ́ tó kọ́lá ọgbọ̀n jókòó, gbogbo àwọn tí ó wá, torí pé ọ̀rọ̀ tá a wá, ọ̀rọ̀ kúlẹ̀ dáa ni. Ayé gbogbo sì ní bàjẹ́, Ọlọ́run ní báyìí wá jẹ́. Gbogbo tó ń da lọ́rọ̀ gbogbo àkùnrin bàjẹ́ tó kọ́ lọ́rọ̀ ilé àfọlábà tẹ̀wá fún ẹgbẹ́ wà ní oríṣiríṣi pẹ̀lú wa. Mo fi àsìkò yìí tọrọ àforíjì tẹ́bẹ̀ fún kí n ṣe ó sì báyìí. Mo ti fẹ́ ṣe ẹ ní sọ tó ẹ jẹ́ n sọ̀rọ̀, ó bó kù kí n sọ̀rọ̀. Èyí tí ó lè tẹ́ mi lọ́rùn ní kí n dọ̀bálẹ̀ fún yín, torí bí mo ṣe ṣe ìgbà tó ẹ̀bára sí. Ètò ìtẹ́ mi lọ́rùn yẹn, bí mo ṣe ṣe yìí
Sọ ní bó bá ṣe tẹ́ Ọlọ́run tí ọkàn rẹ̀ fi balẹ̀ sí ọkàn ayọ̀, bó bá ṣe tẹ́ Ọlọ́run tí ọkàn rẹ̀ ó fi balẹ̀ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́. Óyá óyá, go ahead, go ahead.
So ẹ ní lákọ̀ọ́kọ́, mo kọ́ bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ pé mo kọ́ tọrọ àforíjì ọgbọ̀n ìjókòó, torí tó kọ́kọ́ bí gbogbo ọ̀rọ̀ tó bí ọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní pé ọmọ kan bàjẹ́, ó jókòó rà ní ó bí gbogbo ìfi ayé nínú tẹ́mi náà tó kò bí gbogbo ìfi ayé nínú. Nígbà tí mo ṣe fídíò yẹn, mo tọrọ àforíjì ní 15 minutes, 15 minutes tí fídíò yẹn tó jáde, mo sáré tọrọ àforíjì. But ẹ mọ̀ pé ibi tí tẹ́yìn bá ti bá tí nǹkan bá ti bàjẹ́, nígbà bá tó ṣe àforíjì òdìdí rẹ̀ mọ̀. Tẹ́ bá lọ gbogbo àwọn tó wo fídíò yẹn, mo tọrọ àforíjì gbogbo ẹ̀ṣẹ̀ ní kéèké mo jó jójó kejì. So ibẹ̀ náà nígbà tí bẹ̀rẹ̀ tó yọ ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ níbi fídíò pé à ta Ọlọ́run ó jókòó àti mo bẹ gbogbo mùsùlùmí ayé pátá fún àforíjì, fún àforíjì pátá. Tí a ní ẹ tó lọ communication tó ń ṣe kíníkà kíníkà kíníkà, ìta òtí ìtàn náà ni bẹ́ẹ̀ àyà yìí tán, ẹlẹ́jọ́ ló sẹjọ́ mọ́ ìwọ ló jókòó. Mo bẹ gbogbo ẹ̀mí tí mo ṣẹ̀ pátá kí n mọ kúlẹ̀ fún yẹn kò ó dàbí àti tó wọn á gbọ́ bẹ́ẹ̀ látòrí bàbá wa ọba àlùlọ ni.
Ṣé والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Látòrí ẹ̀dá yọ nígbà tí mo ṣe fídíò náà, orí wọn náà mo ti bẹ̀rẹ̀, orí òní dídì láíláí láti Orí wọn dídì ọgbọ́n tó fi kó jùlọ kò ní táyé orí wọn dànù.
Àmín. Àmín.
Torí àgbà onílò fẹ́ tú jẹ́ bí mo ṣe ní fídíò. Lẹ́yìn náà mo wá dúpẹ́ lọ́wọ́ sílùú máa tẹ́jú lórí gbogbo lèmọ́mù nílẹ̀ yìí.
أدام الله حياته.
Ìlú yóò lè bàjẹ́, gbogbo ilẹ̀ yòókù, gbogbo ilẹ̀ yòókù, ilẹ̀ Yorùbá yòókù náà sì lè bàjẹ́. Lẹ́yìn ìgbà náà mo á ní kí n mo tún kí gbogbo àwọn ìmáàmù tó kù ní ìlú Ìlọrin pátá, mo tún fi àǹfààní kí wọn, mo sì fi àìwẹ̀ ní ìbẹ́ wọn níbi kí wọ́n forí jì mí, kí wọ́n bínú sí wọn, kí wọ́n pé ọmọ wọn náà ni mo jẹ́. Àìmọ́ ògùn mọ̀ tẹ̀ bẹ́ẹ̀ ni kò sí ẹ̀sìn fẹ́ rúlé náà tí ò ní sáwọn kan ẹ tí bá ti wá rí kí n ṣe, mo bẹ gbogbo pátá, pàápàá jùlọ mo bá bẹ̀rẹ̀ ẹ̀bẹ̀ mi látòrí ìjọ Madrasa Muhammed, Madrasa Muhammed, bẹ́ẹ̀ ni Madrasa Muhammed, Madrasa Muhammed, mo jọ fún foríjì mi, mo fi Madrasa Muhammed, mo fi yẹ pẹ́ gbogbo òkú rẹ pátá, àti bàbá mi, bàbá mi gbà àti
Òkúta gidi.
Àwọn òkú lọ ní kéèsì tí wọn ọ̀tọ̀ ni ẹ má jẹ́ kó mọ́ra wọn. Ẹ mo fẹ́ yẹn ẹ mo lè rọ nísà àwọn dáadáa nínú àwọn òkú lọ ni mo bẹ̀rẹ̀ pé kí wọ́n jọ òkú foríjì mi. Lẹ́nu ni wa ṣèyí wa àbá òkúta gidi àti wàá bẹ̀wọ̀lé náà. Ẹ jọ, ẹ má ẹ foríjì mi, ẹ foríjì mi. Ọlọ́run tó ń ṣe, Ọlọ́run sì dáadáa fún yín. Ṣèyí wa làbí wọn ò sí bí wọ́n ẹlẹ́dàá wọn wà mí. Mo bẹ̀ àwọn lọ́ọ̀yà, mo bẹ̀ àwọn náà kó wọ́n bínú. Mo dẹ̀ tún bẹ ta ló tún kù náà kéésì gbogbo ẹ̀ kálukú náà, mo bẹ pé tápẹ́ wọn lè kọ́ fún mi kí mọ dákọ̀ lọ, kí mọ dákọ̀ lọ, kí mọ dákọ̀ lọ. Ẹ mọ̀ pé mo wá bẹ gbogbo àti gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí tó ti fẹ́ dìjà, ẹjọ́ tó lọ, ẹ fi gbogbo ẹ̀yà mi, ẹ ok, ẹ fi yáyà mi, ẹ ṣe, mo dúpẹ́.
Sọ bọ́ bá ṣe máa sọ, bọ́ bá ṣe máa
Ẹ yóò sá wòran kan mẹ́rin náà ní ẹ ṣe, mo dúpẹ́.
Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí wọ́n lọ ṣiṣẹ́ mọ́. Gbogbo ọmọ tí ó dẹrù ẹnu Ọlọ́run ọba tó dé ní ẹ̀kọ́. Àánú Ọlọ́run, Ọlọ́run bó ṣe fún ẹ.
Nítorí kò sí nínú pé kò sí tó yẹ kó activity ti ẹ kó bàjẹ́ àbí kó wà ní òmìnira. Ọlọ́run ní fìmọ̀ yàtọ̀ ẹ ìyá tó bí ẹ náà ọlá àjẹmọ́ sí ẹ wọn náà jẹ́ ìyá rẹ ó sì jù
Ṣé mo lè sọ jẹ́ sá?
Ẹ dákun bàbá mi àti ìyá mi, èmi náà.
Ọlọ́run bá nìkan ní láti ẹ mọ̀nà.
Ẹ ṣe bàbá, a rí pẹ́ o, ojú òní tì yín, a máa rí bá o, ẹ ní dààmú ọmọ òní kú mọ́ yín lọ́wọ́. Ọdún tuntun tó ń bọ̀ yọ̀ọ́ ayọ̀ ló jẹ́ fún gbogbo wa. A ní mọ́ ọmọ wa dí o, àwa náà ní òkú lójijì, a ní rùkú wọlé, àbẹ́ẹ̀ la òní rùkú jáde. Iṣẹ́ ìránṣẹ́ ni Ọlọ́run gbélé yín lọ́wọ́, iṣẹ́ náà ò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́, kò sì ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe àti gẹ́gẹ́ bí abiyamọ, èmi náà rọ̀ yín wípé ẹ̀yin bàbá mi gbogbo, kẹ́ ẹ má bínú sí wa, àtobìnrin o, àtọkùnrin, àtọmọdé, àtàgbàlagbà tó bá ń bínú, ẹ dákun, ẹ má bínú, ẹ bá fọwọ́ wọnú, kájọ fìfẹ́ lò pọ̀. Ẹ jẹ́ káwa fúnra gbogbo wa jọ ṣe papọ̀, kájọ bá àwọn tó ń ba ẹ̀sìn kíní ẹ̀sìn kejì jẹ́ tí ò mójú tẹ́sìn tiẹ̀ lọ́tùn lósì, kájọ bọ́ kájọ bá ń ní nǹkan lè bá dẹ̀rọ̀. Gbogbo orúkọ yìí kò ní wáyé mọ́ lágbára Ọlọ́run, yàtọ̀ lọ́wọ́ ní bàjẹ́, àjọṣe wa, àjọṣe pẹ́pẹ́pẹ́ kò ní bàjẹ́ o. Ẹ ṣeun ẹ̀yin lọ́ọ̀yà, ẹ màmá ṣe o. Ẹ ṣe wá dúpẹ́.
Ẹ màmá. Ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀. Ẹ ṣe màmá ẹ ṣe wá o.
Mo kí ṣéwù wa, mo kí gbogbo ẹ̀yin lọ́ọ̀yà wa, mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, kábúrò mi, mo kí gbogbo yín, ojú òní tì yín, bàbá òní tọ́ sí yín. Mo sọ pé lọ́dún Olódùmarè torí ìfẹ́ ló dé o, ìfẹ́ fẹ́ sọnù ni. A sì dúpẹ́ lọ́dún Olódùmarè tó ṣẹ̀dá gbogbo wa, ó wá mú ìfẹ́ ní ọ̀dà padà wá, torí tí ó bá dá padà wá kò sí ohun tí gbogbo wa lè ṣe. A wá sọ pé lọ́dún Olódùmarè tó mú ìfẹ́ ní tó dá sí gbogbo wa láàrin, ìfẹ́ náà wà ní bàjẹ́. Mo wá bẹ̀ ẹ̀yin bàbá wa, ojú òní tì yín. Ọmọ yìí, ọmọ kékeré ṣe inú ẹ̀ ló fà wọ́n sì ní ọmọ kékeré mẹ̀kọ́ jẹ kọ́ máa rà á lọ́wọ́, ó ti rà á lọ́wọ́ yìí. A máa bẹ̀ yín lórúkọ Ọlọ́run, lórúkọ Ànábì Muhammad, ojú òní tì yín, àní kábùkù. Ẹ ṣeun.
Ẹnìkan náà tó fẹ́.
Tọ́ èmi náà fẹ́ fi kún mi o, mo fẹ́ bẹ gbogbo ẹ̀yin bàbá wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá mi ló wà láàrin bíbá yìí tí ò sí ibi tó fẹ́ jù mí sí. Lẹ́yìn pé ọwọ́ wọn náà làwọn náà ti ṣe kékeré. Àmọ́ Ọlọ́run tó fi àlùbáríkà sí ìlú Ìlọrin, because àlùbáríkà rẹ̀ kò jẹ́. So mi ò lè gbàdúrà kí ìlú Ìlọrin bàjẹ́. Kò dẹ̀ ní bàjẹ́ láíláí. Wọ́n fẹ́ tó bá lè sọ fún fẹ́ fún àtẹ̀yìndàgbà lùi. Tọ́ Ọlọ́run ó mú. Ẹ wá dá Ẹ dákun, ẹ dákun, ẹ forí jì wá. Gbogbo ọ̀nà tá a bá ti gbà sẹ́yìn, ẹ sáà fẹ́ fi yá wa. Ẹ dákun. Ẹ má
Balógun, Balógun sẹ́yìn. Balógun sẹ́yìn ni.
Ẹ̀yin àgbàlagbà, orúkọ mi ni Ọláwájú Abdulaziz Balógun Abọ Ìsẹ́yìn Àbọ̀ Ọba. Mo fi Elédùmarè mo fi bẹ̀ ẹ dẹ̀ ṣeun wa, ẹ ṣe ẹkú ìfẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, adúpẹ́ ẹ̀pẹ́ òkun. Gbogbo ìlú Ìsẹ́yìn pátápátá ń dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo oníṣẹ̀ṣe àgbáyé ń dúpẹ́ lọ́wọ́ yín, nítorí pé ìfẹ́ lẹ fi bá wa lò. Tí ò bá sì fẹ́, a mọ̀ pé kò bá má rí báyìí. Bẹ̀rù gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ó yé Elédùmarè, ó yé Ọlọ́run tó gbogbo wa lọ. Gbogbo wa kàn gbìyànjú. So Ọlọ́run tó mọ nǹkan tó jẹ́ kó ṣẹlẹ̀ nítorí ẹ̀ kò ní fi àìnímọ̀ ẹ̀yẹn dààmú wa rú, ìdààmú òdẹ̀ ní bẹ́ẹ̀ nìkankan ní gbogbo wa lágbára Elédùmarè. Ẹ ṣé gan, àdúpẹ́. Bàbá Òkúta Gidi àtijọ́ wà láti fi jọ́ mélòó kan tá à ń ṣe wọ́n lọ́jọ́. Adúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀ ní kábàámọ̀ pẹ̀lú wa, àwa náà ní kábàámọ̀ pa wọn. Ìlọrin ìlú gbogbo wa náà ni. So Elédùmarè á bá wa ṣe. Ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé.
Èyí bẹ́ẹ̀ ń gbọ́dọ̀ dé tán. Èyí kọ́ wà náà. All right.
Mo kí ogbólé o, ogbólé kò ní jọba jẹ́ o. Orúkọ tèmi ni Babaláwo Awódélé Ògúndáre láti ìlú Ìbàdàn. Alákọ̀ọ́kọ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ jẹ́ bàbá tẹ́ wà kalẹ̀ tí àwọn ìkọsẹ̀ ní ara yín. Orúkọ yóò ní bàjẹ́ o, àwọn ọmọdé ọmọ yín kókó wọn ní bàjẹ́, iwájú lẹ́ẹ̀ máa lọ. Ṣùgbọ́n àwọn bàbá wa pa òwe kan, ó ní a kì í kó imí tán ká tún pín nǹkan rùn. Olódùmarè fẹ́ràn ẹ̀yin bàbá ń sẹ́, ẹ̀yin méjèèjì tẹ́ jẹ́ ògo Ìlọrin yìí, bàbá Òkúta Gidi àti bàbá wa bẹ́ẹ̀ ni. Kí ni sọ́tọ́lùmọ̀ fẹ́ràn yín ni wípé àwọn nǹkan kan tẹ́ pé afẹ́kẹ́ máa tún ṣe torí tọ́lọ́hún. Ṣé ẹ mọ̀ wípé èèyàn jókòó ní ìsìn, ó ń Ṣàngó ní jókòó kalẹ̀, ìwọ wá gbé ìwé, ó ń ṣe wáàsí, wáàsí kankan ò wá sí orí rẹ ju wáàsí bóṣẹ̀ bóṣẹ̀ wọ iná lọ. Ṣé inú Ṣàngó ó dùn? Kí wọ́n ṣe ẹ̀kọ́ síbẹ̀ pé ó iná ni yọ wọ̀ sọ́gbẹ́nu tiẹ̀ nígbà tó fẹ́ kí àlàáfíà, Tọ́fi ọmọ mi ṣé ẹ mọ̀ wípé bí wàá ṣẹlẹ̀ sọ̀rọ̀, ọmọ Ṣàngó lè dìde lọ́la tó ní ó ṣe kíni, tó ní ó sọ̀rọ̀ bóde wípé tí wọ́n náà gbé lọ́wọ́ o, iná ni ọ lọ. A sì mọ̀ pé ní òní nílẹ̀ Yorùbá àti ní àgbáyé, ẹgbẹ́ ògo ńlá kan ẹ̀ sì ní wọ́ọ̀kùn, pàápàá jùlọ bàbá wa ní Bàrígà. Mo inú mi máa dùn ọjọ́ mo jí, inú mi dùn gan, inú mi máa dùn gan. Mo máa follow yín gan ní online, mo máa follow yín gan. Torí Ọlọ́run, ẹ bá mi tún àárín yẹn sí fún gbogbo àwọn mùsùlùmí, nítorí pé tí ọba níyẹ gan yọ wà ní òwe tọwọ́ yín náà wípé ẹni tí ìlú bá torí rẹ̀ bàjẹ́ kò ní bá Olódùmarè nílé dáadáa. Káwà pípa ń gbìjà ìlú, àgbìjà Ọlọ́run ọba, kátó wá ti pàṣẹ ẹ̀sẹ̀ Ọlọ́run ọba. Ẹ dákun, torí tọ́ Ọlọ́run, nǹkan yóò ní bàjẹ́ o. Bàbá wa lọ́ọ̀yà chief imam àbí abòkúta gidi, bàbá yìí mo fẹ́ US imam, ẹ̀mí yóò kù, ẹ kú sẹ́ takuntakun, kò ní bàjẹ́ fún yín o. Bàbá wa tí wọ́n jẹ́ agbẹjọ́rò fún wa, bàbá bank ẹni fọmọ ṣiṣẹ́ o, ẹni tíyàwó ṣiṣẹ́ o, wọ́n ti lọ́la yóò mọ̀ lọ ibi tẹ́ òfẹ́ dé ló ṣe dáadáa, ẹ fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀làbọ̀ rú, ẹ̀làbọ̀ yìí, ẹ̀làbọ̀ ṣiṣẹ́.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin àgbàlagbà lè sọ pé pẹ̀lẹ́ ó lákọ ó lábo? Ẹlòmíì mọ̀ ó mọ ìdíwé tó fi lè gbé nǹkan tó kò tó fi lè ṣàlàyé nǹkan tó fi yéèyàn. Ẹlòmíì tó máa ṣàlàyé dọ̀tún mẹ́wàá kò ní ṣe kí ni kò ní yé. Bàbá lójijì tán sọ̀rọ̀ nísìnyí, wọ́n ti pàṣẹ ẹjọ́kọ̀ yín, ẹjọ́kọ̀ wọ́n ti pàṣẹ kankan sí bàbá pàtàkì kó láti sẹ́ndì sí ọ̀dọ̀ àwa mùsùlùmí nípa wípé gbólóhùn kan ṣe jáde lẹ́nu pé bí àwọn mùsùlùmí tábà náà fẹ́ tún nǹkan ṣe, kọ́mọ bàbá fẹ́ gbéjọ Ọlọ́run, kọ́mọ ìdíwé tó fi gbéjọ Ọlọ́run tó jẹ́ pé òfin ní jẹ́ ṣẹ Ọlọ́run látara. So gẹ́gẹ́ bí wọ́n ṣe wíwọ̀n náà, èsì wà nínú nǹkan tí wọ́n sọ. Èsì tó wà nínú nǹkan tí wọ́n sọ ni pé báwọn ṣe wí wọn, àwa gágágágá tá a jẹ́ mùsùlùmí tá a dóyìí, tó bá tẹ̀ jẹ́ pé bóyá mùsùlùmí lẹ́yìn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹnìkan kò mọ̀, àbí kò yẹ yín sìn. Bí wàá sùn bí wàá bí nínú ìjọ yín, ẹ lè ṣe wáàsí fún àwọn èèyàn níbẹ̀ tí wọ́n bá ń ṣe nǹkan kò tọ́. Ẹnìkan tó sọ fún àwa wípé nǹkan tí à ń ṣe àkókò díẹ̀ káàtó, wípé kí mùsùlùmí kó máa káfà kan máa wàásù fún àfa ẹgbẹ́ ẹ̀ pé kíní kan ló ṣe. Mo fẹ́ kẹ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ jókòó, mo fẹ́ kẹ́ fi bẹ̀rẹ̀, mo fẹ́ kẹ́ túmọ̀ ẹ̀ sí gẹ́gẹ́ bí aṣíwájú wa lọ́yà Saddam, ẹ ṣàtúnṣe pẹ̀lú gbólóhùn yẹn.
Bẹ́ẹ̀ni, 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 ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀.
Ẹgbẹ́ látàárọ̀ kò dákẹ́, èmi gbọ́dọ̀ sí ìdájọ́ mi wọ́n dákẹ́. Wọ́n tó bá kan bí kí n sọ̀rọ̀ bá ti sọ lọ́wọ́ ọ̀ ìsìn báyìí mo máa ń rí gbogbo ọ̀rọ̀ tí máa ń lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìjẹ́ níbi kí mi tẹ̀lé sọ lẹ́yìn kan máa wo ojú ẹgbẹ́ tí ń sọ̀rọ̀ sì máa kọ́ ìdílé wọn sì wà tó ti yẹ kí ó wà. Ṣùgbọ́n nígbà tí bàbá yìí náà ló tán sọ̀rọ̀ yẹn, mo ní láti sọ pé tí a fi sẹ́rábà náà bíbá yìí ẹ̀mí gbọ́dọ̀ nǹkan tó sọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, mo ní mo ti lọ́rọ̀ lórí ẹ̀ tó gẹ́gẹ́ bí tí wọ́n gbé sí
Ẹ jẹ́ ká spread out.
Spread out, spread out,
Dáàbò rẹ́kọ́dì tó bá ti wà official kan jò.
Mo gbé kíkì mi ní àti orí gbogbo
Ẹ bẹ́ẹ̀ lọ download ẹ̀ lọ́dọ̀ tiwa ni.
Ẹni mo gbé kíkì mi lórí gbogbo tí ń jẹ́ lọ́ọ̀yà tí wọ́n mẹ́jọ pé.
Bàbá lókùtà gidi, wọ́n lérí gbogbo tí ń jẹ́ lọ́yà tó wà níkàlẹ̀ làwọn gbé kíkí àwọn.
Mo sì dúpẹ́ fún yín púpọ̀.
A sì dúpẹ́ fún oníkálukú púpọ̀.
Ọlọ́run sì bá wa dúpẹ́ fún yín.
Olúwa bó dẹ̀ bá wa dúpẹ́ fún oníkálukú.
Nígbà tí wọ́n pè mí fún ìjókòó yìí,
Nígbà tí wọ́n pe bàbá fún ìjókòó lé ìta wà ń bẹ̀ yìí,
mo ní gbogbo tí ẹ bá ti fẹ́ náà ni mo fẹ́.
Bàbá mi sọ fún wa pé gbogbo ohun tí ẹ bá ti fẹ́ iná làwọn fẹ́.
Torí pé tí wọ́n pè ní tútú bá kò ṣẹ̀ṣẹ̀ nídìí kí a sọ pé wàá náà pé ọ̀dà kúnlẹ̀ jókòólẹ̀ rárá.
Ètí wọ́n pè ní túbọ̀ rí bẹ́ẹ̀.
Ni pé nínú kí wọ́n kọ́ wa ni pé a ní tó ń ṣe yìí ṣe tí a sọ pé kò tẹ́ wa lọ́rùn, ká má sọ pé bóyá àtọ̀ lọ́rùn, ká fi tọ́ lọ́rùn lẹ̀ pé ọ̀dà tó ń ṣe sí mi yóò tẹ́ mi lọ́rùn, sóò ní débẹ̀ mọ́.
So ní débẹ̀ mọ́.
Ní débẹ̀ mọ́.
Ní débẹ̀ mọ́. Tútú bá ti parí síbẹ̀ báwọn kó sọ nítorí àní kò mọ̀ ṣe tí ò tẹ́ wa lọ́rùn, tó bá tó pé mi ní ṣe mọ́, ní tó ṣe fún mi tó tẹ́ mi lọ́rùn, jáwọ́ ń bẹ̀. Ní tó ṣe ní tí mo fi fọ́ lé ìjọba lọ́wọ́, tó ní ṣe fún mi mọ́, ní ṣe mọ́. Tútú bá ti parí síbẹ̀, òun kò nídìí à ń kúnlẹ̀, à ń dọ̀bálẹ̀.
Tíyẹn bá nígbà náà pé ọ̀dà ẹ má bínú.
Ẹ má bínú, eléyìí ẹ má bínú. Bẹ́ẹ̀ bá tó padà síbẹ̀, gbogbo má bínú yẹn dẹ̀ ti ṣòfò.
Èyí ń wòrí kan.
Erigun kan nìyẹn.
Tó ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Ó ní pé Iṣẹ́ tí gbogbo wa ẹ̀yin lọ́ọ̀yà ṣe.
Iṣẹ́ tí gbogbo ẹ̀yin lọ́ọ̀yà ṣe.
Ọlọ́run nìkan ló lè san yín.
Olúọba nìkan ló dẹ̀ lè san yín lẹ́san.
Ọlọ́run bá san yín lẹ́san.
Olúọba bá wa san yín lẹ́san o. Ọ̀rọ̀ yóò ní dàrú pẹ̀lú ògo Ọlọ́run. Ọlá àfàgbàṣẹ́ Halim, ọ̀làlá awùlà wàlà quwwata illa billahi aliyul azim.
Kí bàbá Bàrígà.
Akí bàbá àgbà ní Bàrígà, àfọ̀rọ̀ yín lé Olúọba lọ́wọ́. Olúọba mọ̀ bá wa dúpẹ́ o. Gbogbo àtàwọn àyà yín lápapọ̀, Olúọba san wá lẹ́san.
Àwọn jàmá kejì.
Àwọn jàmáà kejì.
Tí gbogbo tí àtòrí wọn jókòó.
Tá a torí wọn jókòó, Olúọba fi sẹ́sọ gbogbo yín o. Àtàlọ́ àtàbọ̀ gbogbo yóò mọ̀ dìrọ̀rùn àní sìrìn.
Pọ́ìntì tí bàbá yìí lọ.
Èyí tí bàbá wa yìí sọ lẹ́ẹ̀kan.
Ọ̀rọ̀ gidi ni.
Ọ̀rọ̀ gidi ni.
Ọ̀rọ̀ tó dẹ̀ ní kókó.
Ọ̀rọ̀ tó dẹ̀ ní kókó ni.
Tí n bá gbọ́ yé.
Tá a bá gbọ́ yé.
Wọ́n ní láti jẹ́ ká mọ̀ pé iṣẹ́ ń bẹ lọ́wọ́ àwọn afáta sí.
Wọ́n nílé láti jẹ́ ká mọ̀ pé iṣẹ́ ń bẹ lọ́wọ́ àwọn àfáà táwa náà ṣe.
Láti pe àwọn mùsùlùmí ẹgbẹ́ wa.
Láti pa àwọn mùsùlùmí ẹgbẹ́ tiwa náà.
Ẹni tó bá fẹ́ máa sọ̀rọ̀.
Ẹni tó bá fẹ́ máa sọ̀rọ̀.
Kó má bu ẹ̀sìn ẹni.
Kó má bu ẹ̀sìn ẹnì kankan.
Àbí ẹ̀rọ kan.
Àyíbẹ̀kọ́.
Nítorí pé ó ń tọ̀ òun náà kó má bàa láǹfààní àti bú.
Kó ń tọ̀ òun náà má bàa láǹfààní àti bú ẹ̀sìn tiwa náà.
Kì í sọ̀rọ̀ burúkú.
Kì í sọ̀rọ̀ burúkú.
Ń bẹ ní Al-Kùránì.
Ń bẹ ní Al-Kùránì náà.
Ẹ má bu Ọlọ́run tiwọn.
Ẹ má bu Ọlọ́run tiwọn. Káwọn náà bá bu Ọlọ́run tiyín náà. Èyí ń dá dúró.
Ṣùgbọ́n Al-Kùránì gẹ́gẹ́ ló kọ́ wa bá ti lu ayé.
Al-Kùránì ló kọ́ wa bá ti lu ayé.
Bá ti lu ayé wa.
Bá ti lu ayé wa.
Bí tí wọ́n bá wo gbogbo òwe òfin tọ́lọ̀ ń gbé wa.
Tó bá wo gbogbo òwe òfin tó Olúwa bá gbé wa.
Kálukùránì ò tó dé.
Kálukùránì ò tó dé. Tó fi Kálukùránì.
Àwọn kankan ń bẹ tọ́lọ̀ ṣe léèwọ̀ tọ́lọ̀ sọ pé ẹ gbọ́dọ̀ débẹ̀.
Àwọn kan bẹ tọ́lọ̀ ṣe léèwọ̀ tọ́lọ̀ sọ pé ẹ gbọ́dọ̀ débẹ̀.
Nínú tí nínú ẹ̀lẹ́bọ wà.
Nínú ẹ̀lẹ́bọ wà. Nínú ẹ̀lùsáwà.
Táwọn àfa bá bá wà sí.
Táwọn àfa bá bá wà sí débẹ̀.
Ní títa lọ́lọ́run ṣe làwọn gbọ́dọ̀ ṣe.
Ní títa lọ́lọ́run ṣe làwọn gbọ́dọ̀ ṣe. Àwọn gbọ́dọ̀ sọ pé lágbájá. A máa gbọ́dọ̀ jí sí Ọlọ́run. Ọlọ́run ní tó ń ṣe yẹn mọ́ débẹ̀. Àmọ́ ká máa ní lágbájá.
Ẹni tí wá jà ní kó máa sọ pé lágbájá.
Ẹni tí ń wá ìjà ní kó máa sọ pé lágbájá.
Àbí tí yẹn ò ṣe.
Àbí téèyàn ò ṣe. Káwá gbé bọ́ lọ́rùn. Èèyàn ti takòtò lọ́rùn.
Ṣùgbọ́n gbogbo ẹni tí máa ń ṣe wá sí.
Àmẹ́ni tí ń ṣe wá sí. Òòṣà ò dáa, Ṣàngó ò dáa, kìnnì kò dáa. Ẹnbẹ̀ náà Al-Kùránì bẹ́ẹ̀.
Kì í sọ̀rọ̀ fẹ́nu.
Kì í ṣe fẹ́nu.
Ìwé tí wọ́n tẹ̀ fa wà.
Ìwé tí wọ́n tẹ̀ fa wà nìyẹn táwa bìlí fún bẹ́ẹ̀.
Iṣẹ́ táwa afá táwa tẹ̀ gbé dání.
Iṣẹ́ táwa tẹ̀ gbé dání.
Òun ni pé káwọ́ ṣe wá sí.
Òun ni káwọ́ ṣe wá sí.
Ẹni tí ó bá gbọ́.
Ẹni tí ó gbọ́ yóò gbọ́. Ẹni tí ò ní gbọ́ kò ní gbọ́. Àní bẹ́ẹ̀ nìkan jà.
Ṣùgbọ́n káwa torí pa àfẹ́rẹ́.
Àmọ́ káwa sọ pé tó ti afẹ́ rẹ́ tọ̀.
Àbí afẹ́ bá yẹn àbá fẹ́ bá wa ara wa sọ̀rọ̀.
Àbá fẹ́ bára wa sọ̀rẹ́.
Káwa wá tẹ òfin Ọlọ́run lójúmọ́lẹ̀.
Káwa tẹ òfin Ọlọ́run lójúmọ́lẹ̀. Káwa fẹ́ máa fọwọ́ bò ó.
Ọlọ́run ní ìwà ní fàṣídàbí mọ́ tù mọ́.
Méjèèjì.
Ọlọ́run ní má fọwọ́ bò tí mo
Má fọwọ́ bò tí mo rán ọ.
Wọ́n lè gbọ́, wọ́n lè gbà.
Wọ́n lè gbà, wọ́n sì lè má gbà. Tí ẹni kò jíṣẹ́, kò sì kájú kò mẹ́ẹ̀.
Èyí táwa lè ṣe.
Èyí táwa lè ṣe fáwọn mùsùlùmí ẹgbẹ́ wa.
Òun ni pé ẹ má fún ẹni tẹ́ bá jọ pàlà.
Ẹni tẹ́ bá jọ pàlà pọ̀. Bàbá olóòṣà.
Bàbá ọlọ́yà.
Bàbá ọlọ́yà. Ọwọ́ torí pé ẹjọ́ pàlà pọ̀. Ọwọ́ fẹ́ ṣàbòsí fún Ìsìlámù faramọ́.
Kódà wọn bá dé gbé alẹ́ ká kíra wa.
Kódà wọn bá dé pé ká kíra wa.
Bàbá jọ ń gbàdúgbò.
Bàbá jọ ń gbàdúgbò. Ẹni ó bá rẹ̀ káàkiri kó lára rẹ̀ ṣe. Ìsìlámù kọ́ wa bẹ́ẹ̀.
Ṣùgbọ́n èyí tí wọ́n kọ́ wa.
Èyí tí wọ́n kọ́ wa.
Ká torí pé ká lè bá rẹ̀.
Ká torí pé ká lè bá rẹ̀.
Káwa sọ pé tọ́lọ̀ ń gbé fún wa.
Ká sọ pé tọ́lọ̀ ń gbé fún wa yẹn. A ní wí bó ti yẹ. Èyí ò nìkan là ní ṣe.
Ṣùgbọ́n èyí tá a lè ṣe.
Èyí tá a lè ṣe.
Àláǹfààní àti kọwọ́ bọ̀.
Àláǹfààní àti kọwọ́ bọ̀ sọ̀lọ̀.
Ọmọlúàbí.
Ọmọlúàbí ẹnì kankan.
Ọlọ́run ò fẹ́ báyìí.
Olúwa bò fẹ́ báyìí. Kò fẹ́ náà nù. Tó bá wọ̀ ọ́ gbọ́. Tó bá wọ̀ ọ́ kó má gbọ́. Iṣẹ́ tiwa nìyẹn.
Akí bàbá òkúta gidi, ọlọ́ọ̀dà bá kí, ọlọ́ọ̀bá kí.
Ọlọ́ọ̀bá kí. Ọlọ́ọ̀bá kí.
Èyí tí wọ́n sọ.
Èyí tí wọ́n sọ.
Bó ṣe rí náà nìyẹn.
Bó ṣe rí náà nìyẹn.
Èyí tí oníkálukú, èyí tí oníkálukú, bàbá wa, ẹ̀yin lẹ, Ẹ̀yin lẹ darí ọ̀rọ̀ yẹn.
ẹ̀yin lẹ bèrè ọ̀rọ̀ o. Ẹ̀ẹ́dẹ̀ darí ọ̀rọ̀ yẹn sí wa ni. Wọ́n lọ àbámọ́ ti sọ pẹ́pẹ́ lé.
Ọ̀tí ẹ sọ pé ẹ mẹ́ṣọ̀nù èmi gangan.
Ẹ mẹ́ṣọ̀nù bàbá mi ní Bàrígà.
Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ lórí ìtẹ́ sọ yẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ lórí ìtẹ́ sọ yẹn.
Bàbá òkúta gidi ti sọ.
Bàbá òkúta gidi ti yanjú ẹ̀.
Wọ́n ti yanjú ẹ̀.
Wọ́n ti yanjú ẹ̀.
Ní tá a gbé lọ́wọ́.
Ní táwa gbé dání.
Ẹ̀gẹ́ ti bẹ̀rẹ̀ kò ní tá a gbé lọ́wọ́ yẹn.
Ní tá a gbé lọ́wọ́ yẹn.
Bọ́lọ́run ṣe bí Ọlọ́run ṣe fi rán Ànábì.
Bọ́lọ́run ṣe fi rán Ànábì.
Òun làwọn ti jíṣẹ́.
Òun làwọn ti jẹ́.
Èyí tí ò dá ń bẹ̀.
Èyí tí ò dá ń bẹ̀.
Òun náà ni káwá máa wá torí tá a gbé lọ́wọ́ yẹn káwá lọ máa wá dàbò pé ká máa fi ba ìjọmọlúwàbí yẹn jẹ́.
Èyí náà ni ká lọ máa fi lọ́ọ́ ba ìjọmọlúwàbí ẹnìkan jẹ́.
Tí òkúta lọ́bì pé ta lọ́lọ́run.
Tí Abdulaziz ta lọ́lọ́run.
Tó bá ń sọ̀rọ̀ ẹ̀ tó kó
Tó bá ń kó sí tó ju àwọn fídíò ńlẹ̀ lọ́kọ̀ọ̀kan.
Ẹ̀ ifá àwọn bó ṣe ṣe bó ṣe ṣe.
Bó ṣe ṣe bó ṣe ṣe nìyí.
Tí ò bá ti forúkọ yẹn sí.
Tí ò bá ti forúkọ yẹn sí.
Kò sẹ́ni tó fẹ́ bá fa Àwọn bọ́lọ̀ ń ṣe gun bọ́lọ̀ ṣe bó ṣe pìsẹ́ǹtì fún àdúgbò.
Kò sẹ́ni tó fẹ́ bá fa wàhálà. Bọ́lọ̀ ṣe pìsẹ́ǹtì fún aláìlọ́run Muhammad.
Á jíṣẹ́ yẹn.
Àwọn jíṣẹ́ o.
Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ tẹ́ bá ti yìí tẹ́yìn sọ yẹn.
Èyí tẹ́yìn sọ òun.
Ẹ̀ ń sọ fún wa wípé ká má jíṣẹ́ tọ́lọ́run wa
Ẹ̀ ní ká má jíṣẹ́ tọ́lọ́run wa nù o.
Ṣé ẹ gbọ́ bí ẹ bẹ́ẹ̀ ń sìn?
Mi ní fẹ́ ká fagùn.
Ká mọ́ fagùn.
Àwa náà fara mọ́ kí mùsùlùmí kan kó lọ máa tọwọ́ bọ ìjọmọlúàbí.
Àwa náà fara mọ́ bàbá mi ní Bàrígà, bàbá lókùtà gíga àti gbogbo àfà nílẹ̀ yìí, àfara mọ́ kí ìwà àfà kàbí mùsùlùmí kan kó lọ́tọ̀ ọ̀bọ̀ ìjọmọlúàbí ẹnìkan láti bàjẹ́.
Kó wá kọ ìtàn tí ò sí nínú.
Kó wá kọ ìtàn tí ò sí nínú tàn rẹ̀ lé lérí.
Ẹ̀ṣẹ̀ nìyẹn.
Ẹ̀ṣẹ̀ ni o. Ìsìlámù tá a gbé dání náà sì fara mọ́.
Kò jẹ́ bóyá jẹ́ nìyẹn.
Bó ṣe jẹ́ nìyẹn o.
All right, mo fẹ́ sọ̀rọ̀ 1 minute.
Èmi ò ní much láti sọ. Èmi ò ní much láti sọ. So, èmi ò ní much láti sọ látara pé mo rí pé gbogbo nǹkan tí à ń ṣe bíbá látàrọ̀ lẹ́yìn àwọn tó jẹ́ mùsùlùmí wa, àwọn bàbá nìkan náà appreciate àwọn lọ́ọ̀yà, àwọn team. So èmi expect pé ah, ó yẹ kí Ta lọ́lọ́run dúpẹ́ lọ́wọ́ àwa lọ́ọ̀yà nǹkan tá a prosecute. Ìdí tó fi dúpẹ́ ni pé tó bá tẹ̀ jẹ́ pé kankan náà ló bá ṣe débẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n látara case yìí lọ́lọ́run ọba tó fi ṣàánú ẹ̀ náà fi gbé mọ́tò fún. Ọ̀rẹ́ rẹ̀ táwọn lè máa gba mọ́tò 12 million o. Ọmọdé mọ́ pé mi sì wà lábẹ́lẹ̀ tó ti ṣe fún Ta lọ́lọ́run. Àwọn agbẹ́dì sábà pẹ́ lọ́dọ̀ Ta lọ́lọ́run, gbogbo lọ́ọ̀yà tí àwọn lọ́ọ̀yà ta prosecute case àti sábà pẹ́ àwọn alájẹ́ ìgbà mọ́tò.
Ọ̀ya.
Not apology this time around o. Ọpẹ́.
Ọpẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ láàkọ́, mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin.
Ẹ tó bá gbogbo ọjà lọ́kọ̀ọ̀kan.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin agbẹjọ́rò wa pátá. Lákọ̀ọ́kọ́ lọ́ka ìbẹ̀rẹ̀ láti lọ́ọ̀yà wa Barrister Vance, wọ́n gbìyànjú, ọkùnrin takuntakun ni wọ́n. Bọ́sẹ̀ adékun takuntakun, ọkùnrin takuntakun náà tó wà lásà yìí náà, ìyẹn US mọ́. US mọ́ ló sọ báyìí.
US imam ọmọ Adébọ́lá bag.
Barrister ṣẹ́gbà ṣẹ́gbà.
Ọ̀rẹ́ mi ni. Èmi tẹ́nu mi gbà ni mo sọ. Èmi tẹ́nu mi gbà ni mo sọ.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Dr. Saddam náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èyí mo dúpẹ́ kan pa wọn kan náà báyìí lọ́yà kan náà ẹ Barrister S.A. Bayero.
Àti
Ah, lọ́yọ̀ lóbi.
Àti Yar'Adua.
Gbogbo ẹgbẹ̀rún dúpẹ́ lọ́wọ́.
Yar'Adua.
Máa dárúkọ tó bá rántí.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin lọ́yà, mo dúpẹ́ lọ́wọ́ yìí.
Adémọ́lá.
Ẹ gbogbo dúpẹ́ lọ́wọ́ gbogbo lọ́yà yìí.
It's okay.
Barrister Adéọlá.
Ẹ ṣe àwọn àdúgbò lọ́wọ́ yín o.
Lọ́yà, ẹ dúpẹ́ lọ́wọ́ lọ́yà Olóbì àbí?
Gbogbo wa la dúpẹ́ lọ́wọ́ lọ́yà Olóbì, gbogbo wọn pátá.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.